أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم. ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب. Ẹ̀sìn pọ̀ láyé táwọn èèyàn ń ṣe o, torọ́ lọ́hùn dá wa ká lè máa jọ́sìn o. Mo dúpẹ́ fọlọ́hún tó kà mí máwọn ẹlẹ́sìn Ìsìlámù, ẹ̀sìn àlàáfíà o.
Ẹ̀sìn pọ̀ láyé táwọn èèyàn ń ṣe.
Alájí ara ojúlówó ọmọ bàbá nínú bàbá bíbá bàbá máa fún bàbá máa bá tún débẹ̀ lọ́tún orin.
Ẹlẹ́sìn Ìsìlámù, ẹ̀sìn àlàáfíà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحابه وسلم تسليما كثيرا. الحمد لله رب العالمين. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba adẹ́dá, ọba ṣẹ̀dá, ọba tó ní kápá lórí gbogbo nǹkan tó dá yányán. A kí Ọlọ́run ọba náà tí ó tún fún wa ní àǹfààní kí a tún máa gbọ́ra wa lásìkò yìí. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa níbikíbi tá a ti ń láǹfààní àtijọ́ máa wò wá àti tá a sì ti ń gbọ́ wa, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá wa. Allahumma amin. Lórí ètò wa Sulaiman Olówù and Muazzin Islamic Foundation, fún ìtẹ̀síwájú àwọn ètò náà àti ìbéèrè lọ́dọ̀ àwọn olólùfẹ́ wa náà ló tún fa àgbékalẹ̀ eléyìí tí a mú wá lónìí, tí yóò sì mọ wáyé náà inshallah ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Kí làgbékalẹ̀ náà? Eléyìí yóò máa dá lórí prayer points, kí a máa júwe àwọn àdúrà fúnra wa gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe sọ fún wa pé àdúà sayful mu'min, weapons tí olùgbàgbọ́ òdodo ní láti fi jà tó lè fi kojú gbogbo nǹkan, òun náà ni àdúrà. Bí ọ̀rọ̀ ọmọ ẹ̀dá bá ń dà, kó máa ṣàdúrà. Bó bá tún kù díẹ̀ náà, ẹ jẹ́ ká máa fi àdúrà kún. Lórí eléyìí náà la ṣe fẹ́ máa mú prayer point wá, ká máa sọ fún wa àwọn ẹ̀kọ́ tí Ànábì kọ́ wa nípa àwọn àdúrà tá a lè ṣe. Ayé tá a wà yìí, ọ̀rọ̀ wa nídìí àdúrà lórí ara wa, lórí iṣẹ́ wa, lórí dúkìá wa, lórí àwọn ọmọ wa. Ká sáré lọ sí eléyìí tí a fẹ́ fi jẹ́ àǹfààní fúnra wa láàárọ̀ yìí láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó sọ fún wa pé man kanat lahu hajatun, ẹni tí bùkátà kan tó bá wà níwájú ẹ̀ tí ó ń fẹ́ kọ́lọ́hun bá òun bí ẹ̀, falyatawadda wuduhan jayyidan, wọ́n ní kẹ́niyẹn kó ṣàlùwàlá, kẹ́niyẹn wà ní mímọ́, kó má sí ẹ̀gbin jánábà lára ẹ̀, àbí ẹ̀jẹ̀ bímọ, àbí lọ́kùnrin àbí lóbìnrin, àbí nǹkan àlejò, kẹ́niyẹn rí pé òun wà ní mímọ́, kó dẹ̀ ṣe àlùwàlá. Summa yuqimu fi mawdi la yurahu ahadun, kẹ́niyẹn wá wà ní ààyè kan tó já sí pé òun àtọlọ́hun rẹ̀ nìkan ni wọ́n jọ wà ńbẹ̀, tí ẹnìkan kan ò ní sí ńbẹ̀. Ìbáàjá ọ̀sán ni, ìbáàjá àárọ̀ ni, ìbáàjá alẹ́ àbí òru lèèyàn fẹ́ ṣe, kó rí pé òun nìkan lòun dá wà ńbẹ̀. Falyusalli arba'a raka'at, kẹ́niyẹn wá múná fílà rákà mẹ́rin wá. Bí ó ṣe máa kí rákà náà ni wípé nínú rákà alákọ̀ọ́kọ́, yuqra'u fil ula fatihatul kitabi marratan, yóò ké fatia ẹyọ kan lórí rákà alákọ̀ọ́kọ́, fatia kan. Wa suratul ikhlas ashara marat, suratul ikhlas tí ń jẹ́ qul huwa Allahu ahad Allahu samad Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Òun ni wọ́n ń pè ní Suratul Ikhlas. Á ké 10 nínú rákà alákọ̀ọ́kọ́. Tó bá dé orí rákà ẹlẹ́ẹ̀kejì, á ké Fatiha kan, yóò tún wá ké Suratul Ikhlas yìí, Kul huwallahu, yóò ké 20 tí ń jẹ́ 20. Kò ní sálámà nínú rákà yẹn, nínú rákà ẹlẹ́ẹ̀kejì yẹn, yóò kàn ṣe àtáyíyá, yóò wá dìde lọ síbi rákà ẹlẹ́ẹ̀kẹta. Tó bá ké Suratul Fatiha ní rákà ẹlẹ́ẹ̀kẹta náà, yóò wá ké Kul huwallahu 30 nínú rákà ẹlẹ́ẹ̀kẹta. Tó bá di ẹlẹ́ẹ̀kẹrin náà, yóò ké Suratul Fatiha, yóò wá ké Kul huwallahu 40 nínú rákà ẹlẹ́ẹ̀kẹrin. Tó bá wá ké bẹ́ẹ̀, yusallim, tó bá ti wá sálámà, yóò wá ka, bó bá ṣe ń sálámà tán, yóò wá ké Suratul Ikhlas yìí náà, Kul huwallahu yìí náà, yóò ké 50. Bó bá ti ń ké 50 tán, yóò wá ka la hawla wala quwwata illa billahi al-aliyyil azim, yóò fi yẹn náà ṣe 50. Yóò wá ṣe astaghfirullah, astaghfirullah nígbà 70 times. Kó wá dàníyàn gbogbo nǹkan tó bá fẹ́. Inshallah. Anabi sallallahu alayhi wa sallam ó ní fa in kana alayhi daynu, ó ní kódà kó ní tọ̀hún jẹ gbèsè tá a ríru ẹ̀ rí, yaqda Allahu anhu daynahu, Ọlọ́run yóò bá san gbèsè ẹ̀. Wa in kana fakiran, kódà kẹ́niyàn wà nípò aláìní tó jẹ́ pé àtijẹ àti mú ó nira fún ẹni náà, tó bá lè máa ṣe àdúrà yìí, agnahu Allah, Ọlọ́run yóò rọ̀ lọ́rọ̀. Anabi sallallahu alaihi wasallam ní wa in kana gariban raddahu ila ahlihi, kódà tó bá jẹ́ pé yẹn wá sọnù, tá à ń wá ẹnìyẹn tá a rí, àwa mọ bó ṣe rìn ẹ̀, tá a bá ṣe àdúrà yìí, Ọlọ́run ní ẹnìyẹn yóò á rí ẹnìyẹn, yóò di rírí fún wa. Wa in kana alayhi min zunuban khushuhu dunya yaghfirullahu lahu. Kódà tẹ́nìyẹn bá dẹ́ṣẹ̀, Ànábì tún jẹ́ ká mọ̀ pé tó bá jẹ́ pé nítorí ẹ̀ṣẹ̀ nípa ah n tí mo ṣe yìí, báwo lọ́lọ́run ṣe fẹ́ foríjì mi, téèyàn bá lè máa ṣàdúrà yìí, ó ní Ọlọ́run á foríjì ẹni náà. Ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀, Ọlọ́run ó gbàdúrà wa. A ṣàdúrà fún agbátẹrù ètò yìí, Alhaji wa Sulaiman Adékúnlé Olówù Ọdítọ̀. Ọlọ́run má jẹ́ wálẹ̀ láéláé. Owó yín, owó yín tẹ́ ẹ̀ ná sójú ọ̀nà yìí, Ọlọ́run bá a máa fi san yín lẹ́san láyé àti lọ́jọ́ àlàkìyàmà. Ìlàlẹ́ àmàmì inshallah, ìlàlẹ́ àmàmì inshallah. Sulaimana Olówó Adékúnlé, iwájú lẹ ó máa lọ, ẹ ò ní rẹ̀yìn o. Àmín. Èmi ọmọ ìyá yín nínú Islam, Alhaj Muhammad Safwan Abdulaziz Adébáyọ̀ Almuhazzim ti gbogbo ìlú Ẹ̀pẹ́, à ń sọ fún wa pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu wa ilal liqa.